Aláròye máa wí o.
Ó ń rúgbòó bọ̀ ọ́, Ládọ́jà ní kí Bísí Àkàndé tọrọ àforíjì lórí ẹ̀sùn ikú Bọ́lá Ìgè tó fi kan òun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ tó tún jẹ́ ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Ládọ́jà ti ní àfi kí Olóyè Bísí Àkàndé tọrọ àforíjì lọ́wọ́ òun níta gbangba lórí ẹ̀sùn tó fi kan òun nípa ikú olóògbé Bọ́lá Ìgè. Bí bẹ́ẹ̀ kọ́, òun náà yóò lo gbogbo ìlànà tó bófin mu láti pè é lẹ́jọ́ nípa ẹ̀sùn awúrúju kan tó fi kan òun láìpẹ́ yìí nípa ikú olóògbé Ìgè. Ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹta oṣù kejì ọdún yìí ní Ọba Ládọ́jà pé ìpàdé àwọn oníròyìn kan sí ilé rẹ̀ tó wà lópòpónà Ondo ní Bódìjà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló ti tẹnu mọ̀rọ̀ pé àfi kí Olóyè Bísí Àkàndé bọ́ síta gbangba láti tọrọ àforíjì lọ́wọ́ òun nípa ọ̀rọ̀ tó sọ yìí pé òun mọ nǹkan kan nípa ikú olóògbé Ìgè. Ó ní bí Olóyè Àkàndé bá kọ̀ láti wá tọrọ àforíjì lọ́wọ́ òun níta gbangba, pé òun kò ní kùnà láti lo ìlànà tó bófin mu láti pè é lẹ́jọ́. Màá gbìyànjú láti fààyè gba Olóyè Àkàndé pé kó ṣe ohun tó tọ̀nà kí n tó gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà. Ohun kan ṣoṣo tí mò ń retí lọ́wọ́ rẹ̀ ni pé kó bọ́ síta gbangba láti tọrọ àforíjì lọ́wọ́ mi nípa ẹ̀sùn tó fi kàn mí nípa ikú olóògbé Ìgè. Ṣùgbọ́n bó bá kọ̀ tí kò bá ṣe bẹ́ẹ̀, màá ṣe ohun tó tọ́ lábẹ́ òfin nítorí ẹ̀sùn tí kò dáa ló fi kàn mí yìí, kì í ṣe ohun tí mo gbọ́dọ̀ gbójú kúrò níbẹ̀ rárá. Àfi tó bá tètè wá tọrọ àforíjì lọ́wọ́ mi nìkan ló kù. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kìíní oṣù kejì ọdún yìí ni Olóyè Àkàndé sọ̀rọ̀ ọ̀hún lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé láàrin rẹ̀ pẹ̀lú gbajúmọ̀ oníròyìn kan tí wọ́n ń pè ní Edmund Obilo nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣeni láàánú pé àwọn èèyàn jàǹkànjàǹkàn tó yẹ kó tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ ikú Bọ́lá Ìgè, ní pàtàkì jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, Olóyè Lam Adésínà ti kú báyìí. Àìmọye nǹkan ló ti kú pẹ̀lú àwọn èèyàn náà. Fún àpẹẹrẹ, lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún, gómìnà Lam Adésínà lọ sí kóòtù láti béèrè fún ìdájọ́ òdodo nípa ikú olóògbé náà, ṣùgbọ́n ṣe ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ wọlé lẹ́yìn Lam Adésínà, Adéwọ̀lú Ládọjà, lọ gbé ẹjọ́ náà kúrò ní kóòtù. Ó ní ó yẹ kí àwọn aráàlú béèrè lọ́wọ́ rẹ̀ lásìkò yìí pé kí ló rí tó fi gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó sì yẹ kó rí àlàyé gidi ṣe nípa ikú olóògbé Ìgè ni. Lásìkò tí wọ́n pa Bọ́lá Ìgè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí, mi kì í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá. Ní tèmi o, mo nígbàgbọ́ dáadáa pé Olóyè Ládọjà ní àlàyé gidi tó yẹ kó ṣe nípa ikú olóògbé Ìgè. Ó ní àìmọye nǹkan lèèyàn kò lè déédéé sọ síta. Mi ò ṣetán láti sọ̀rọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí. Olóògbé Ìgè ti kú, bẹ́ẹ̀ ni Lam Adésínà náà kò sí láyé mọ́. Ta wá ló máa jẹ́ ẹlẹ́rìí mi báyìí bí mo bá sọ ohunkóhun? Ohun tó dájú ṣáká níbẹ̀ ni pé àìmọye nǹkan ni Lam Adésínà sọ nípa ikú Ìgè fún mi. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lásìkò ìjọba Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láàrin ọdún 1999 sí ọdún 2000 ni wọ́n fi olóògbé Bọ́lá Ìgè jẹ́ mínísítà ètò ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ìjọba náà tó jẹ́ mínísítà lé lórí náà kò ṣe dáadáa, tó jẹ́ pé dákúdájí ni iná mọ̀nàmọ́ná ń ṣe lásìkò náà, níjọba olóyè Ọbásanjọ́ fi ṣe mínísítà ètò ìdájọ́ láàrin ọdún 2000 sí 2001. Nígbà tó máa fi di ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001, àwọn agbanikan wọlé lọ pa mọ́nú ilé ẹ̀ nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olóyè Àkàndé ní àbámọ̀ ńlá gbáà lọ̀rọ̀ ọ̀hún jẹ́ fún olóògbé Ìgè tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú fún Alliance for Democracy nígbà náà kó tó lọ. Ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001 làwọn agbanipa kan wọlé tọ olóògbé Ìgè lọ nílé rẹ̀ tó wà lágbègbè Bódìjà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, tó sì pa síbẹ̀. Látìgbà náà làwọn ìjọba orílẹ̀-èdè yìí ti kéde pé ẹ̀bùn ńlá wà fẹ́ni tó bá mọ àwọn afurasí ọ̀daràn tán pa olóògbé Ìgè. Lásìkò tí Àkàndé ń bá oníròyìn kan sọ̀rọ̀ ló fẹ̀sùn kan Ọba Ládọjà pé lẹ́yìn tó wọlé sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló lọ́ọ́ gbé ẹjọ́ tí olóògbé Lam Adésínà tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ gbé lọ sí ilé-ẹjọ́ kúrò. Olóyè Àkàndé ní pẹ̀lú ìgbésẹ̀ tí Ọba Ládọjà gbé yìí, ó yẹ kó wá ṣàlàyé fún àwọn aráàlú ohun tó mọ̀ nípa ikú olóògbé Ìgè. Ọ̀rọ̀ náà ló bí Ọba Ládọjà nínú báyìí tó fi sọ pé òun máa pe Olóyè Àkàndé lẹ́jọ́ bí kò bá wá tètè tọrọ àforíjì lọ́wọ́ òun níta gbangba nípa ẹ̀sùn tó fi kan òun náà.
Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.